Abeg, my people, abeg, una help me. Since on Saturday last week, na dem kidnap me. Money never come. Please, una help me. Make I comot for here, abeg. Abeg, see my leg. I no fit waka again, I don sweat.
ALF Yorùbá TV.
Ó lágbára ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí. Kédùmarè kó máa fi ìṣọ́ àti ààbò rẹ̀ pa wá mọ́ nínú ewu gbogbo kóhùn kó lè máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé yìí. Ṣáájú àkókò náà, ẹ já máa wo kókó tí ń bẹ nínú ìròyìn wa fún ti àsìkò yìí. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun. Àwọn ènìyàn tí kò dín ní 21 ní ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti gbà sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn ní ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi báyìí. Ẹ dákun, ẹ gbà mí, ẹ má jẹ́ kí n kú síbí o. Arábìnrin tí àwọn ajínigbé jí gbé ló ṣe bẹ́ẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ ní ìpínlẹ̀ Edo tó sì ń sunkún fún ìrànlọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mo padà sí ìpínlẹ̀ Kwara. Ìyàlẹ́nu ló jẹ́ fáwọn olùgbé agbègbè tó pè ní Sambufu pẹ̀lú bí ọkọ̀ ojú òfurufú kan bó ṣe ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn tó gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn ajínigbé tó kó wọn wá sílé ní ìpínlẹ̀ Kwara. Èyí tún ga o, ó sì lágbára gidi gan ni. Àwọn agbébọn náà ṣe ìkọlù sí ọkọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí, wọ́n pa ọ̀gá àgbà méjì àti àwọn mìíràn ní ìpínlẹ̀ Borno. Ọwọ́ pálábá àwọn afurasí ọ̀daràn márùn-ún tán lọ́wọ́ nínú ikú àwọn ikọ̀ fìjìláńtì 13 ní ìpínlẹ̀ Kwara, ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi báyìí, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin pa àwọn ènìyàn náà. Lórí ọ̀rọ̀ tí Nnamdi Kanu, òun náà láfi ṣẹnu wa ní dédé síbi fún ti àsìkò yìí. Bẹ́ẹ̀ bá pé bíríkótó kẹ́ ẹ pé bíríkótó, àwa yóò ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn fún ìtúsílẹ̀ Nnamdi Kanu lọ́jọ́ ajé Monday yìí náà sì yóò wáyé. Ọmọyẹlé Sowore ló fi àáké kọ́rí tó sì ṣàlàyé ọ̀rọ̀. Akúgbójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀sí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Yáyín láti múròyìn wá lájà balẹ̀ níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ sọ́jú abẹ́ǹkó tá a ti ń forí oko sọ̀dúnrún látàrí ìròyìn ajá balẹ̀ tí kò lẹ́jà àbákan nínú ètò Elédùmarè tó ní kó fi máa rọ̀ wá lọ́rùn tá a mọ́ wa lójú mọ̀máwòrán. Akí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú àdúrótì, new subscribers, ẹ káàbọ̀ sórí ìkànnì tó yẹ kẹ́ ti wà látọjọ́ tó ti pẹ́. Àyànfẹ́ Elédùmarè lórúkọ níròyìn yìí o, kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ pẹ̀kẹ́lù. Adúpẹ́ adúpẹ́ pé òkun. Àwọn ènìyàn tí kò dín ní 21 ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti gbà sílẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi báyìí. Ìròyìn ayọ̀ tó jáde lánàá òde yìí ti ń ṣe ọjọ́ 17 inú oṣù kẹwàá ọdún tá a wà yìí níbi ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma ní ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ wọnú gbólọ tí wọ́n sì gba àwọn ènìyàn tí kò dín ní 21 kalẹ̀. Nínú àlàyé tí wọ́n fi léde síta, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ 12 Brigade ní Lọ́kọjà àti 22 Armored Brigade ti ìlú Ìlọrin tí ṣe ìpínlẹ̀ Kwara ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣàkìtìyàn tásìdọ́là ẹ̀mí ènìyàn tí kò dín ní 21 etí wọn ni wọ́n ti jí wọn gbé láti bíi oṣù 4 sẹ́yìn ní ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara. Nínú àlàyé tí wọ́n ṣe, àwọn ọkùnrin 14 náà ń bẹ lára àwọn ènìyàn tó gba ìtúsílẹ̀ yìí, obìnrin 5 pẹ̀lú ọmọ ìkókó kan tó fi mọ́ ọmọ orílẹ̀-èdè China 4 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n tó ṣe bẹ́ẹ̀ gba ìtúsílẹ̀ ọ̀hún láti ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara. Inú àwọn ènìyàn dùn, wọ́n sì fò fáyọ̀ lẹ́yìn tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n sì bẹ́ẹ̀ kó àwọn ènìyàn náà dé wọ inú ọkọ̀ tán sì kó wọn dé sí inú ìlú ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, ó ti rí àwọn ènìyàn ọ̀hún látàrí pé oṣù 4 sẹ́yìn náà ti ń bẹ nínú kò sí jíjẹ kò sí mímu, èyí tí wọ́n sì padà gba ìtúsílẹ̀ lánàá òde yìí. Wọ́n gbé àwọn tí wọn ò lè rìn, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó kù pẹ̀lú bá ṣe tètè kó wọn lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ dákun, ẹ gbà mí, ẹ má jẹ́ ń kú síbí yìí. Arábìnrin táwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Ẹdó ló sunkún fún ìrànlọ́wọ́ ọmọlédè Nàìjíríà. Ọ̀dọ́bìnrin tẹ́ ń wò lójú mọ́ọ̀máwòrán yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Wahab Aisha, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ ké gbàjarè síta Lẹ́ni tí wọ́n jí gbé ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí ní agbègbè tó pè ní Ìgbéra Camp ní ìpínlẹ̀ Ẹdó. Níṣe ni àwọn ajínigbé tán jí gbé náà béèrè fún mílíọ̀nù lọ́nà 20 náírà ṣáájú kí wọ́n tó lè tú sílẹ̀, èyí tó mú kí ọ̀dọ́bìnrin ọ̀hún ó bú sẹ́kún gbaragada sójú mọ́ọ̀máwòrán níbi tó ti ń ṣe ní àlàyé pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ràn mí lọ́wọ́, ẹ má jẹ́ n kú síbí yìí. Owó tán béèrè lọ́wọ́ wa àìtí rí i pé ní àwọn ẹbí àti ará wọ́n sì ti ń sa agbára wọn láti rí owó ọ̀hún, ṣùgbọ́n kò tí ì pé. Fún ìdí èyí, ó lóun rọ ìjọba ìpínlẹ̀ Ẹdó lábẹ́ olùdarí ìyún gómìnà wọn Ọ̀pẹ́bọlò àti àwọn tí ọ̀rọ̀ kàn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò pé ẹ dákun, ẹ ṣàánú, ẹ bá ń wá owó kí wọ́n gbà mí kí n gba ìtúsílẹ̀ kúrò ní àkàtà àwọn ajínigbé yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá gbé fídíò rẹ̀ wọlé fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Abeg, my people, abeg, una help me. Since on Saturday last week, na dem kidnap me. Money never come. Please, una help me. Make I comot for here, abeg. Abeg, see my leg. I no fit waka again. I don swell up. Una help me, my people, abeg, abeg, make dem no kill me. Una help me, abeg.
Ẹ káàbọ̀ padà. Mo padà sí ìpínlẹ̀ Kwara báyìí. Ìyàlẹ́nu ló jẹ́ fáwọn olùgbé agbègbè tó pè ní Zambufu pẹ̀lú bí ọkọ̀ ojú òfurufú ṣe gbé àwọn ènìyàn tó ti gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn agbébọn tó gbé wọn kalẹ̀ sí inú ìlú wọn ní ìpínlẹ̀ Kwara. Àwọn olùgbé agbègbè tó pè ní Zambufu ní Láfíàjì tí ṣe ìjọba ìbílẹ̀ Ẹ̀dú ní ìpínlẹ̀ Kwara, ó ní inú wọn dùn tí wọ́n sì fò fáyọ̀, bó tilẹ̀ jẹ́ pé ìbẹ̀rùbojo ó ní ìṣẹ̀lẹ̀ náà kọ́kọ́ kó bá wọn nígbà tí ọkọ̀ ojú òfurufú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tó balẹ̀ sínú ìlú ọ̀hún. Ìgbàgbọ́ àwọn ènìyàn náà ni wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ó ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ wọnú ìlú wa, ṣùgbọ́n sí ìyàlẹ́nu níṣẹ́ náà ní àwọn ọmọ ogun lè yìí tí wọ́n ń sọ̀kalẹ̀ ní inú ìlú tó pè ní Zambufu yìí, tí wọ́n sì ń tú àwọn ènìyàn tí wọ́n gbà kalẹ̀ kúrò lákàtà àwọn agbébọn, tán tú wọ́n lẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì tó ń kálukú wọn sọ̀kalẹ̀ láti inú bàálù ọ̀hún. Níṣe ni inú àwọn ènìyàn dùn tí ìròyìn náà tó sì bá wọn lójijì, torí pé wọ́n ti sọ̀rọ̀ tínú nínú àwọn ènìyàn ọ̀hún ètí wọ́n ní wọ́n ti jí wọn gbé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní inú ìlú tó pè ní Zambufu ní agbègbè Láfíàjì tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ẹ̀dú ní ìpínlẹ̀ Kwara. Eléyìí náà jẹ́ àṣeyọrí kan èyí tó láàmìlaka tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tá ti ń ṣe pẹ̀lú bá ṣe gbìyànjú láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Kwara, láti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn nínú ìpínlẹ̀ ọ̀hún kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn. Ilé ìmọ̀ tún ga tó sì tún ṣe bẹ́ẹ̀ bá ẹni lọ́kàn jẹ́. Àwọn agbébọn náà ṣe ìkọlù sí ọkọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí, wọ́n ṣekú pa ọ̀gá àgbà méjì àti àwọn mìíràn ní ìpínlẹ̀ Borno. Àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán jẹ́ ikọ̀ ISWAP ó ní wọ́n ṣe ìkọlù lánàá òde yìí tí í ṣe ọjọ́ 17 inú oṣù kẹwàá ọdún tá a wọ̀ yìí sí ọkọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí lásìkò tí wọ́n fẹ́ lọ rèé dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn agbègbè Kàwúrù ní ìjọba ìbílẹ̀ Bàmá tí ń ṣe ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ní ìṣe náà sọ nímọ̀ wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà gba ìròyìn pàjáwìrì wípé àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n ti ń ṣe ìkọlù ní agbègbè Kàwúrù yìí táwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ kó sínú ọkọ̀ àwọn olórí tá jẹ́ kọ̀mándà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà wà pẹ̀lú àwọn ọmọ ogun ilẹ̀ yìí, èyí tí wọ́n ní kọ̀mándà tó jẹ́ ti 202 Tank Battalion èyún Lieutenant Colonel AS Paiko pẹ̀lú ọlọ́wọ́ pẹ̀lú ẹnìkejì rẹ̀ tó náà jẹ́ kọ̀mándà ní agbègbè míì, Lieutenant Colonel Col Sil Iliyasu. Ó ní àwọn méjèèjì nígbà ìkúrújẹ lọ́wọ́ ẹbọra nígbà tí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ wọn lọ́nà lásìkò tí wọ́n fẹ́ lọ rèé dáàbò bẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tán bẹ ní Kàwúrù yìí. Ibẹ̀ náà ti ṣekú pa àwọn ènìyàn ọ̀hún pẹ̀lú àkàkà mọ́yọ́ ọmọ ogun ilẹ̀ yìí míì. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra látàrí báwọn oníṣẹ́ láabi náà wọ́n sì ya bò wọ́n lójijì. Níṣe ni ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà tó fi ara gba ọta ìbọn tí mi bẹ̀ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí ṣáájú kí wọ́n tó gbé àwọn ènìyàn náà dé ilé ìwòsàn náà ní ẹlẹ́rú wọn ti sungi táṣọ òbọmọ yẹn mọ́, ọmọ yẹn sì ti rìn owó ọjà. Eléyìí náà jẹ́ ìkọlù tuntun tí ikọ̀ àwọn agbésùmọ̀mí ISWAP tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Borno láti bí ọdún mélòó kan tó ti ń da gbogbo agbègbè àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń dà á láàmú. Ọwọ́ pálábá àwọn afurasí ọ̀daràn márùn-ún tó ṣekú pa ikọ̀ fìjìláńtẹ́ 13 ní ìpínlẹ̀ Kwara ti ṣẹ́gi báyìí, wọ́n sì ti kó wọn dà sí àtìmọ́lé ní ìpínlẹ̀ Kwara.
Àwọn afurasí ọ̀daràn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú ikú tó pa àwọn ikọ̀ fìjìláńtẹ́ 13 níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, léyìí tó wáyé ní ọjọ́ 28 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí lágbègbè Òkè Ọdẹ tí ń ṣe ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ikọ̀ fìjìláńtẹ́ tẹ́bí àtàrà tójúlùmọ̀ tó sì wà nínú ọ̀fọ̀ títí di àkókò yìí. Níṣe ni iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún ní ìpínlẹ̀ náà, Adékìmí Òjó, tó ṣe ní àlàyé ní ìlú Ìlọrin tí ń ṣe olúlu ìpínlẹ̀ Kwara wípé akitiyan àwọn tí ń so èso rere o látàrí ìwádìí táwọn ń ṣe lórí àwọn ènìyàn tó ṣekú pa àwọn ikọ̀ fìjìláńtì ọ̀hún. Báyìí, márùn lára wọn tán jẹ́ afurasí òun lọ́wọ́ ti bà, gẹ́gẹ́ bó ṣe dárúkọ Umaru Babuga, Muhammadu Ahmed, Aliyu Buba Alade, Sidi Buba Alade àti Shehu Buba Alade. Nínú tí wọ́n ní àwọn náà ni wọ́n ti fi páńpẹ́ òfin mú báyìí tí ìwádìí sì ń tẹ̀síwájú. Ó ní ní kété tí ìwádìí àwọn bá ti fojú hàn tán, àwọn yóò kọjú àwọn ènìyàn náà sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìpànìyàn àti ìdàlúrú àti wá ìgbésùmọ̀mí tí wọ́n fi kàn wọ́n. Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu láti mọ̀ ṣẹnu wa ní dédé síbi fún ti àkókò yìí. Bẹ́ẹ̀ bá pẹ́ bíríkótó kẹ́ pẹ́ bíríkótó jù bẹ́ẹ̀ lọ, àwa yóò ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn fún ìtúsílẹ̀ Nnamdi Kanu lọ́jọ́ ajé Monday sì ni yóò wáyé. Ọmọyẹlé Sowore ló fi àkékọ́rí o. Ẹni tó jẹ́ ajìjàngbara tó sì jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, ọlọ́mọ àti ṣe bẹ́ẹ̀ fi àkékọ́rí lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ kéde wípé káwọn olùgbé ìpínlẹ̀, àwọn olùgbé olúlulẹ̀ tí ń ṣe Àbújá kán gbáradì fún ìwọ́de ìtúsílẹ̀ Nnamdi Kanu tó jẹ́ ajìjàngbara tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, èyí tó ti wà ní àhámọ́ àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ láti ọdún tó ti pẹ́ sẹ́yìn. Níṣe ni ó ṣe ní àlàyé nínú ọjà l'Àbújá lánàá òde yìí lásìkò tó ń kéde pé káwọn èèyàn máa gbáradì lọ́jọ́ ajé Monday tí ń ṣe ogúnjọ́ oṣù yìí, òun làwọn yóò jáde. Ó ṣe ní àlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àtakò làwọn ti ń rí gbà pẹ̀lú bá ṣe ń kó owó fún àwọn kan tí wọ́n ń ṣe ìwọ́de tako ìgbésẹ̀ tí àwọn ń gbé. Ó ní kò jọ àwọn lójú torí wípé ẹ̀tọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ní láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Ó ní ṣùgbọ́n ẹ má jẹ́ ká fọ́ rárá o, gbogbo ọgbọ́n wọn la sì ti mọ̀. Ní ọjọ́ ajé Monday, ẹjẹ́ àtúnyàyà ká túyàyà jáde torí pé ọ̀nà tá a lè fi gbọmọ ìyá wa kalẹ̀ kúrò nínú àhámọ́ àtìmọ́lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àtijọba orílẹ̀-èdè Nàìjíríà nù. Bẹ́ẹ̀ náà ló fẹ̀sùn kan ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bó ṣe ń fi ojú fo àwọn ọ̀daràn tó sì ń ṣe bẹ́ẹ̀ fi orí ẹ̀ṣẹ̀ jì wọ́n, ṣùgbọ́n tó ti Nnamdi Kanu mọ́lé láti ọjọ́ tó ti pẹ́. Nígbà tá a bá ti ṣẹnu wa ní ilé síbi fún ti àsìkò yìí, ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa gbé fídíò rẹ̀ wọlé, ìyún fọ́nrán tí ó máa ṣàlàyé gbogbo ìròyìn tá a ti mẹ́nu bà yìí. Ẹ wá jẹ́ kẹ́mi máa gé lóní pété fún ti àsìkò yìí torí kò ní dùn kó pọ̀ ṣókè òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ́dẹ̀mọ́gẹ́. Ẹ má jẹ́ kí fìlà kọjá ìpé ìpéjọ tó bá ti kọjá bẹ̀ bàbá sí òsì nǹkan ọláyé ń bi ní léèrè. Èdùmàrè ò ní fa ìṣàn burúkú kò ní fi kan ní kálukú wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Títí ìjọ àtàjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV, àyànfẹ́ Elédùmarè ló kọ́ tuntun mọ́ wá sójú mọ́ màwòrán yín. Títí ìgbà náà kọ́, ó dàbọ̀.
Yes, that is the digital way of calling our people. Yes. And we are happy that all of you are fired up. Today is our fifth day going around markets in Abuja. And as we are doing it here, mobilization is going on across the country. They have tried everything they can to stop it. They even started some people demonstrating yesterday at the National Assembly to stop us. But we said it's their fundamental right to go against us. But you cannot go against a movement for liberation.
Yeah.
This train is now moving to final destination.
Yes.
That is why we came here today to see you, to ask first that you should offer us money, close down this market.
Yeah.
We heard that the DSS has gone around to say people should open their market. Nobody can force you to open your market if you don't want to open your market.
Exactly.
There's no law in this country.
Nobody can do that.
Secondly, they have tried everything to blackmail me. And some of them, they say,
all of us will go jail. They play.
I'm looking for votes.
No.
Some of them said, I want to take over the leadership of Igbos.
No.
Some of them have accused me of all kinds of things.
You be like that.
When this did not work, They went to court today to go and look for a court order to stop me.
Standing for justice.
And lo and behold, the judge told them that I cannot stop Sowore from doing demonstration. So they now went back inside the chambers of the judge, say, "Ah, my lord, Give us something. They now say, well, you can protest anywhere, but you can't come to Aso Rock. But the truth is that when the people are moving, that is what Bob Marley called Exodus.
Exodus.
Movement of the people. Exodus. Movement of the people. When people are moving, nobody can stop them.
Exactly.
And this is not an Igbo, Yoruba or Hausa protest.
Our government must be accountable. No.
Freedom. It's for freedom of everybody.
Yeah. Yes.
In fact,
If you ask them question, they go dey para.
for too long. Small, small countries like Madagascar, I don't want military coup. No. They have done it. Yes. Nepal has done their own.
Yeah.
Morocco has done their own. In fact, Tunisia wants to do their own second time.
Yeah.
Yes.
Exactly.
Egypt wants to do their own.
Yeah.
Wow, what are we waiting for?
Yeah.
The time is now.
We voted them there. They must be accountable to us.
The second class citizenship we are talking about is applied against Igbos, but it's also applied against all of us.
All of us are suffering.
Because we have no stake in this country. Only a few people. Tinubu is the first president in Nigeria's history that has office of president, office of first lady, office of first daughter, that's the Iyaloja General of Nigeria, office of first son.
Son. Extravagancy.
Don't forget, he also has office of son-in-law. That is the guy that is demolishing shops In Lagos.
In Lagos.
That's Tinubu's son-in-law. So we are doomed if we don't fight and liberate ourselves.
Exactly.
We must take our country back.
Exactly.
And as you all know, they have gone round all the southeastern leaders. Those ones have sold out.
So we know.
One of them, foolish, was saying that Nnamdi Kanu's case is in court.
Can imagine.
The one that is it Amakanu Abi, how do you Igbos call them?
Now, Mumu, Onye Nzuzu.
The foolish man, the one they call Oyenzuzu.
Onye Nzuzu. Onye Iberibe.
The Oyemberibe, who went and said that Nnamdi Kanu's case is in court.
Iberiberism.
But when he was doing his own corruption trial, he did not stay in court. He went and joined APC.
Yes.
All of them are going to join APC because they don't want to do election.
Yes.
And they are planning election to happen in one day. So that
ALF Yorùbá TV.